Ìbàdàn tí wọ́n dé wọn ládé, olórin kan wà ń bẹ̀ lánàá tó kọrin pé agbo àyè ó ti di ohun tí wọ́n ń gbà àbí ẹni gbàgbọ́ tí gẹ́gẹ́ bí ẹni tí àwọn fẹ́ràn àwọn olórin, ẹ̀yin náà fẹ́ràn fújì dáadáa. Ìṣẹ̀lẹ̀ àná, ojú ò lẹ fi wò ó, ojú ò lẹ fi wò ó, bó lẹ ṣe rí sí orin tí Currency kọ, wèrè la fi Àwọn kan bẹ́ẹ̀ nu, àwọn kan tẹ̀lé bẹ́ẹ̀ inú ló gbé, àwọn kan bẹ́ẹ̀ inú ẹ̀ ló dùn jù.
Wèrè la fi wo wèrè.
Ojú ò lẹ fi wò ó, ṣé irú orin bẹ́ẹ̀ tiẹ̀ tọ́ nírú àwùjọ bẹ́ẹ̀, àbí irú olórin ogun lẹ́kàn pè nígbà yẹn pé olórin àwọn ọmọ Ìbàdàn sọ́jú olórin fújì wọn pọ̀ dáadáa?
Pọ̀ dáadáa.
Saheed Òṣùpá wà nù wọn.
Mèrèǹgè wà ń bẹ̀.
Àbáṣà Obesere wà ń bẹ̀, mèrèǹgè tó jọba.
Tìrì Lẹ́dà wà ń bẹ̀.
Wàsíù Àyìnlá Kàáṣì náà wà ń bẹ̀, Tìrì Lẹ́dà, Thunder, gbogbo wọn báwọn, bó ló ṣe jẹ́?
Inú làgbàlagbà ní, àgbàlagbà kì í nọ̀rọ̀ burúkú lẹ́nu. Táyé Currency kì í ṣe mẹkáníìkì ló gbé dàmúdà lónìí. Kì í ṣe ṣọ́ọ̀bù sọ́ọ̀mìlì kan ló dálẹ̀ ló gbé dolókìkí. Orin yìí náà ló gbé dolókìkí. Àgbẹ̀ lè dáko kó má ju éka ilẹ̀ kan lọ, kó kéré tó jẹni tó dá éka 10 lọ. Àkókò àti ìgbà ni. La ṣe sọ wípé búburú ló ń bẹ nínú ọjọ́, ká máa fi àdúrà ra ìgbà padà, ká má dára wa lójú. Ìdánilójú ó máa ń tẹ́ni lájò ni.
Overconfidence.
Over confidence. Bí a bá dẹ̀ lọ síbi ohun bíkíbi, ó yẹ ká júbà. Bí o bá kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan tí o fi iṣẹ́ yẹn ní láárí, júbà ọ̀gá yẹn o. Bí Barrister bá wà láyé, ọba akọni kì í ṣojú. Barrister kí ọba wa tuntun Olúbàdàn
Olúbàdàn. Ibi tó lápẹẹrẹ.
Á kì í débi ìrántí kan débi pé bàbá á doríkodò torí pé orin ó ń ṣàtọ́kù ìdùnnú ni. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀ túmọ̀ ká máa mi worowóró sétí ọmọdé. Ọ̀rẹ́ mi Saheed Òṣùpá, bóyá borí ẹ̀ ṣe tóbi ẹ náà ló ṣe jẹ́ kó náà pọ̀ lọ tóbi tó ní àtọ́nà. Ó ní worowóró ló ṣí mi létí, ìlú ló là mí lóhùn. Láti pe olórin wá síbi àpèjẹ ńlá bẹ́ẹ̀ yẹn, láti wá mú inú àwọn tó wà ńbẹ̀ dùn, láti fún wọn ní ìmísí, láti fi orin ṣe ìṣítí. Bóyá lẹ mọ̀ pé ìlù ó ní ìmísí tiẹ̀ lọ́tọ̀ láti fi ṣí àwọn èèyàn létí. Ní rédíò Nàìjíríà, wọ́n ń lùlù kan ń gbẹ̀ ńgbà kan. A ní bólúbàdàn bá gbogbo ayé ló ń tú síbi tó gbé mọ̀. Ó mú kòkò títí gbogbo eyín jẹrà, oníkálukú tú sí bẹ́ẹ̀ kẹ̀, ó níbi tán gbé tú sí. Ẹ wọ́n pé ń bàbá yẹn fi lù sọ ńgbà yẹn kò so. Bí kò bá sí onílé ńlé, ẹni tó bá délé kó ṣe léèrè. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká má nà fa confidence jù, ká dẹ̀ ṣọ́ra. Gbogbo wa là fà o, ohun tá ń fà ló yàtọ̀ tọ̀. Ẹni tó ń fa gbó kó dínkù, ẹni ń fa codeine kó dínkù, ẹni dẹ̀ ń fa tẹ̀sùbì kó máa fà.
Kó má dínkù.
Gbogbo wa là fà, ohun tó ní kálukú wa ń fà
ló yàtọ̀.
Ìmísí àná yẹn kò tó fún pàtí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbé kágboro táwa ń gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí, ká rántí pé ẹni tó ṣe ohun tó dáa lánàá, ó tún lè ṣètò kù díẹ̀ káàtó lẹ́nu. Èmi nígbàgbọ́ pé bí Táyé Currency bá fẹ́ ṣe rẹ́kọ́ọ̀dù Olúbàdàn.
À ń fún láwọ̀ ọdún, à tó fún ní mọ́tò sí.
Pé ó máa ní kìmí dáadáa.
Ọ̀rọ̀ tèmi ni wípé Kó máa ṣe dáadáa. Àti pé ayé kì í faláṣeyọrí o. Ọ̀pọ̀ èèyàn ni mọ́ńdà láwùn o. Ká máa múra sọ̀rọ̀ ara wa dáadáa o. Bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. Ló mú babaláwo Dífá ojoojúmọ́.
Dífá rọrùn.
Nítorí wípé láti níran Táyé Currency sírú ibi tí president wà, àwọn ayé ti háì ẹ̀ lọ sórí ibi gíga. Àdúrà ẹ̀ ti gbà bí tinú Bíbélì pé ìwọ yóò máa bá àwọn Ọba aládé jẹun, wọ́n yóò sì máa ẹ̀hẹ́n.
ọba jẹun.
Ṣùgbọ́n kí gbogbo wa rántí wípé ẹ̀jẹ̀ ló ń rọrùn lára gbogbo wa. Ká dẹ̀ máa ní ìmúrasílẹ̀ fún gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká má ṣe over confidence.
Àwọn kan tiẹ̀ ní àìsí ní Òṣùpá bẹ́ẹ̀ ló ń jẹ́ kán Táyé Currency láǹfààní sí irú àǹfààní ńláńlá báyẹn, pé ká ní Òṣùpá wà nílé ni.
Kò sóhunkóhun tí ẹni tó wù náà pè. Ṣówó la máa ní kò sí ni. Tọ́ bá ní Òṣùpá máa bọ̀ ní o, ọ̀rẹ́ mi, 20 million, ah, ó lè ṣeré, ó lè dé láago 4 kó padà nífẹ̀ẹ́ rẹ̀ jọ, kó padà lálẹ́ àná. Money stop nonsense.
Money stop nonsense.
Owó ló ń sòfin àrífín. Ẹni tó wù náà pè yẹn, kì í ṣe tó bá yẹ pé Òṣùpá wà nílé. Wọn lágbára láti sọ pé Òṣùpá, ìwọ la fẹ́ ticket àtàlọ àtàbọ̀, book ẹ̀, iye báyìí wà nílẹ̀. Ṣé wọn yẹ eré fẹ́rẹ́ ni? Ṣe bọ́lọ́run ló lálàáfíà?
Wàláhì.
Ibikíbi tó ń gbọ́ Òṣùpá wà, kálàáfíà Ọlọ́run kó máa bá Kó mi ara àtẹ̀jẹ́ ara ẹ̀ kó má ṣe kó má ṣọwọ́ ọjà sí.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Bó bá rẹ̀ èèyàn díẹ̀ nǹkan, ṣé kò lè sinmi ijọ́ 3 ni? So ẹni tó wù náà pé ẹ má sọ pé bóyá kó Òṣùpá wà nílé. Ó ṣe wù ọ̀nà ṣe rí.
So bàbá, yóò mọ̀ ọ̀dà, yóò mọ̀ ọdún náà ni. Ẹ ṣé o, àgbà ò ní tán lórí rẹ̀. Wọ́n ti ní kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé káàkiri social media, wọ́n ní kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kọ́ lọ ṣe wọ̀.
Ẹ̀hẹ́n, ó ti ṣe tó dáa, eléyìí náà ó lè Bó ní ṣe gbà lọ ni.
Ó ti ṣe tó dáa. Bí ò bá ṣe ti ọba àná dáadáa, wọn ò ní ìpè lọ́ba tèmi. Ọlọ́run tó dálé ayé, tó dá wa gbogbo ni kò ṣàṣìṣe.
Àwọn kan tiẹ̀ ní bóyá àwọn kan ṣẹ̀ ló fi sọ pé ẹ bá gbọ́ ìyàwó mi, ẹ lè gbàṣẹ́ mi, pé kíní kan, bóyá wọ́n ti fẹ́ já kíní ẹ̀gàn gbà mọ́ lọ́wọ́ gan kó tó di pé ó bọ́ sí lọ́wọ́ padà.
Olórin pọ̀ nìbàdàn.
Ohun tí èmi rí ń bẹ̀ ni pé Saheed Òṣùpá ní ọ̀nà téèyàn bá tàn kó bá kó tó dolówó, kéèyàn tẹra mọ́nà ọ̀nà yẹn náà dáadáa o. Ká mójútó iṣẹ́ wa. Bó bá jẹ́ wòlíì ní Táyé Currency ń lò, kó máa lò dáadáa. Tó bá jẹ́ àfáà ni, kó máa lò dáadáa. Tó bá dẹ̀ pé ilẹ̀ mo pè ní, kó máa lò dáadáa, nítorí pé búburú ló ń bẹ nínú gbogbo ọjọ́. Àdúrà la fi ń ra Ọ̀rọ̀ ìṣítí gẹ́gẹ́ bí àgbà Akínbáṣọ̀run ilẹ̀ Yorùbá òun ni gbogbo ẹ̀yin oníwótò wóró, ẹ rántí pé ènìyàn ni wá, ẹ̀dá kì í rìn kórí ẹ̀ má mì.
ìgbà padà.
Ẹ lọ ṣe wọ̀ kẹsìnmi àgbàyà.
Foríjì Currency.
Wọn ni kẹsìnmi rascally àgbàdà ilẹ̀ yìí.
Tí Òdodo ọ̀rọ̀ yẹn látẹnu Àgbàkin.
Ọlọ́ mo láìpẹ́ ìparí ẹ̀, ó dùn.